Auzubillahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. Welcome back from continuation the other video ni, because mi fẹ́ kí video yẹn gùn. Mo fẹ́ sọ̀rọ̀ àlá ni mo fi end ẹ níbi ibẹ̀ yẹn, níbi that video. Mo ní èní tí mo wà yìí. Anyway, ìjọ́ kíjọ́ tí ẹ bá wò, Friday ni mo ṣe program yìí. Friday òní mo ṣe program yìí. So this is Friday special. Mo wá fẹ́ mẹ́nu lé àlá. Kí ni mo sọ nípa àlá? Mo ní àlá ó jẹ́ atọ́nà látọ̀dọ̀ Ọlọ́run fún àwọn èèyàn rẹ̀. Spiritual àlá. Ìgbà míì nǹkan á fẹ́ ṣẹlẹ̀, èèyàn máa rí inú àlá. Nǹkan fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run á jẹ́ kí èèyàn náà rí inú àlá pé kó mọ nǹkan tó máa ṣe sí i. Ìgbà míì nǹkan tó yẹ kí èèyàn yẹn là kọjá, àmọ́ torí àdúrà kan tó gbà bí ti ìyá àbí ti bàbá àbí ti àwọn èèyàn kan, Ọlọ́run á kàn fi kíní yẹn hàn lójú àlá ni, kíní yẹn ò ní ṣẹlẹ̀ sí mọ́. Ìgbà míì àlá máa jẹ́ condition tí èèyàn wà ní that particular time. Ìgbà míì dẹ̀ wà, ó lè jẹ́ pé nǹkan tí èèyàn ń rò, èèyàn máa fi lálàá. So ìwọ tó bá ti lálàá, má dà àlá yẹn nù. Ìwọ ni wà wá identify pé irú àlá wo leleyii. Àlá tó bá wá rú ẹ lójú, má dàdé jókòó. Tọ àwọn onímọ̀ lọ, tó bá sì rí àwọn onímọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ ní kíákíá, àdúrà ni kó fi ṣe. Tó bá wá gbàdúrà, má ṣà gbàdúrà lásán, mú àwẹ̀ mọ́ o. Mú àwẹ̀ mọ́ ní nǹkan tó bá rú ẹ, tó bá jẹ́ pé àlá, bí àlá yẹn bá ṣe bẹ́ ẹ lẹ́rù sí, bẹ́ẹ̀ ni ọjọ́ àwẹ̀ rẹ ṣe máa pọ̀ sí o. Tó bá jẹ́ ẹlẹ́mìí, ẹlẹ́mìí náà ló máa ń gbà, ló máa ń lálàá. Ọlọ́run á ti fi hàn ẹ́ pé nínú àlá, ìwọ gan ti suggest pẹ̀lú faith pé, with faith, ìgbàgbọ́ pé, àwẹ̀ mélòó tó yẹ kí n gbà lélẹ̀. Àwẹ̀ tó yẹ kí n gbà lélẹ̀. Nǹkan tí mo sọ ni pé bí àlá yẹn bá ṣe bẹ́ ẹ lẹ́rù tó, bẹ́ẹ̀ náà ló ṣe máa choose àwẹ̀ ni mo sọ, àwẹ̀ ni mo fẹ́ sọ àwẹ̀. Ló ṣe máa choose àwẹ̀ fúnra rẹ. Ẹ má jẹ́ ká sá sọ pé tí àwẹ̀ bá, so fún lápẹẹrẹ, mi ò fẹ́ kí fídíò yìí pẹ́ púpọ̀. Màá mọ̀ sọ àlá, experience àwọn èèyàn ni nínú àlá. Then kí ni wọ́n experience lójú ayé, so that tí ìwọ náà bá rí irú nǹkan bẹ́ẹ̀, wà á fi wéra wọn. Ó lè má jẹ́ 100% o, but ẹ máa fi ní idea what this thing is talking about. Èyí tí à ń sọ yìí, ọ̀dọ̀ àwọn àgbà ni, ọ̀dọ̀ àwọn tó nímọ̀ ni, ọ̀dọ̀ àwọn tó súnmọ́ Ọlọ́run, ọ̀dọ̀ wọn láti gbà wá. Experience àwọn èèyàn lóríṣiríṣi àti irú àdúrà tí ẹ lè fi sí. Okay, ní alákọ̀ọ́kọ́, ọkùnrin kan wà, ó sáré wá bá ìmáàmù wa ní mọ́sálásí wa. Ó ní, òun náà member ni. Ó sọ wípé òun mọ̀ lálàá kan torí ó ní shop. Ó ní nínú àlá yẹn, òun dé shop, òun ṣí shop, òun wá bàtà nínú ibi tó òun tí ń gbé tajà. Òun bàtà ń bẹ̀. Àlá yẹn ó rí òun lójú. Ó kàn sọ briefly lèmi ń gbọ́ o. Èmi mo wá dúró, mo fẹ́ ní, kò ì ṣe ní o, ó ti ṣe díẹ̀. A tiẹ̀ tí bẹ̀rẹ̀, kí ni ó ń jẹ́ program? A tiẹ̀ tí bẹ̀rẹ̀ kí ni eléyìí. Ni málà yẹn wá sọ wípé, pé àlá kì í ṣe àlá tó da o. Ata kì í ṣe àlá tó da ní lójú àlá. Ata dá fọ́bẹ̀ láti jẹ ní ojú ayé, àmọ́ lójú orun kò da. Irú ata káta kò da. Pé kó ní àwẹ̀ ọlọ́jọ́ mẹ́ta. Tó bá ti sẹ́nu, kó bá ti sínú tán, kó máa ka Kùrùsíyù, kó lè máa ka Fatiha 100. Kò ní ṣe pé Fatiha, Fatiha, Fatiha. Ó máa kà láti beginning the end, láti súrà ẹyọ kan Fatiha. Ó máa kà ní hundred, hundred. Tó bóyá ó ṣe o, bóyá kò ṣe o, I don't know what happened. But nǹkan tí mo ṣáà mọ̀ ní time yẹn, because bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, èmi náà fojú ọmọdé wo ọkùnrin yẹn títí nígbà yẹn. Mo wá later, kò pẹ́ fà, kò tí ì pẹ́ rárá rárá. Ọkùnrin yẹn ò lè maintain shop yẹn mọ́. Gbogbo nǹkan dojúrú, gbogbo nǹkan ṣe, ó sà ṣẹ́ ní, tó jẹ́ pé àwọn company tó máa ń yá èèyàn lówó yẹn, wọ́n wá disgrace ẹ̀ kúrò nínú shop. Ní àkókò yẹn, lẹ́yìn ìgbà yẹn, at the end of the day, ó fi shop yẹn kalẹ̀. Ó fi shop yẹn kalẹ̀. Àpẹẹrẹ kan nìyẹn, experience kan nìyẹn, àlá. So ìwọ tó bá lá any kind of àlá, bíbọ̀ ni, títa ni, sísè ni, tútù ni, ata ṣá, má jókòó bẹ́ẹ̀ yẹn o. Especially àwọn tó bá ń ṣe business, má jókòó bẹ́ẹ̀ yẹn. Má jókòó bẹ́ẹ̀ yẹn. Àdúrà ni ó kù àtàwẹ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Then number two, ó lálàá, ó ní orówó he.
Èèyàn bá rí owó he lójú àlá, gbogbo wa náà la mọ̀, olórin kan ti kọ́ tẹ́lẹ̀. Kò í ṣàlá tó dáa fa. Àmọ́ gbogbo àwọn owó tẹ wá rí yẹn, gbogbo wọn ló ní ìtumọ̀ o. Gbogbo àwọn owó yẹn ló ní ìtumọ̀. Ìwọ tó o bá rí owó he lójú àlá 1,500, ó ti ṣe ní sókì, ó fi hàn pé wà á need owó. Tó bá ṣiṣẹ́, Ọlọ́run bá fún ẹ ṣe, tó bá rí iṣẹ́ ṣe, wà á rí owó yẹn. Wà á rí, that is, you will be in need of money after àlá yẹn. Àmọ́ tó bá tẹpá mọ́ṣẹ́, wà á rí owó. Ìwọ tó bá rí owó pupa, especially ₦10 àti ₦5 especially. Èmi ò tiẹ̀ kí ń like kí èèyàn sọ pé èèyàn ní rí ₦100 gan, but especially ₦5 or ₦10. Èèyàn náà ó wá owó nínú ìpọ́njú. Èèyàn náà ó wà nínú ìpọ́njú. So Ọlọ́run gbé wa lékè ìpọ́njú. Àmọ́ kí ló lè ṣẹ́gun kíní? Wàláì, àdúà ni. Àdúà ni àtàwẹ̀. Ní ojú àlá tó bá làlà pé o rí owó he ₦10, ₦5, àbí èèyàn kan fún ẹ, kò í ṣe owó tó da o. In fact, ní àárọ̀ gan, tó bá rí èèyàn yẹn gan, máa rebuke ẹ̀. Kì í ṣe èèyàn tó da sí ẹ. Máa rebuke èèyàn náà, máa rebuke ẹ̀. Èèyàn kan ó fún ẹ, ìgbà mí dẹ̀ o lè má rojú Olúwa rẹ̀. Àmọ́ ₦10, ₦5 kò í ṣe nǹkan tó da. Àmọ́ tí Ọlọ́run bá fún ẹ ní oore ọ̀fẹ́ tó wá mú ₦10 yẹn àti ₦5 yẹn, àwọn owó pípọ̀ yẹn tí wọ́n fún èèyàn, wàhálà ayé rẹ, ìpọ́njú ayé rẹ, òun ló ti, ó ti ju dànù nìyẹn. Òun ló ti ju dànù, you have overcome it. Àmọ́ tó jẹ́ pé ìwọ ló pick ẹ̀, tó wá jẹ́ tó ṣe, tó dọ̀tí, kì í ṣe àlá tó da. Kí ló fẹ́ parí ẹ̀? Àwẹ̀. Nínú ara tó o bá rújú sí ẹ dáadáa, béèrè lọ́wọ́ àwọn àlfá, béèrè lọ́wọ́ àwọn pastor. Tí o bá wà níbi tó jìnnà sí àlfá àti pastor, jókòó nínú ọkàn ara rẹ pé báwo mo ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ yìí. Ìmísí yẹn ó mí sí ẹ, wà á mọrú àdúà, wà á mọrú àwẹ̀ tí wà á ṣe sí i. Àwọn owó yẹn nìyẹn. Àmọ́ kí n tó lọ, gbogbo ẹ̀ náà kọ́ ni inú bíbàjẹ́. Tí èèyàn bá làlà ẹlẹ́ẹ̀kẹta nìyẹn. Tí èèyàn bá wá làlà igá, fídíò yìí tí ń pọ̀. Tí èèyàn bá wá làlà igá, kí ni igá? Excreta, mi ò fẹ́ fi gbogbo ẹnu pé àlá alálùbáríkà ni. A ti ṣe survey about over 60 people, wọ́n ní alálùbáríkà ni. Over 60 people sọ bẹ́ẹ̀. Àwọn míì wọ́n lọ wọ́n pé àwọn ọmọ náà ni. Èmi ò sọ pé tí èèyàn bá ń yàgbẹ́ o. Tí èèyàn bá wà torí rẹ̀ nínú ìgbẹ́ tí wọ́n ń fọ́n ìgbẹ́ sí àbí tó ń gbá, àlá alálùbáríkà ni. Kí èèyàn náà jí láàárọ̀, bí kíní yẹn ṣe máa pé ìgbé ayé mi sọ́dọ̀wọ́ fún mi. Ìgbé ayé mi tí mo, sorry, igá tí mo rí, I'm sorry o. Igá tí mo rí lójú orun sọ́dọ̀wọ́ fún mi lójú ayé. Igá tí mo rí lójú orun sọ́dọ̀wọ́ fún mi lójú ayé. Àdúrà tó wà fi claim yẹn nìyẹn. Tó bá fọkàn rẹ balẹ̀, tó ní ọkàn kan, wàláì, kíní ó máa work out. Miraculously, you don't even know how that thing will happen. Fún àpẹẹrẹ, ọkùnrin kan, ó ní òun làlà. Ó ní òun làlà. Ó nínú àlá yẹn, òun wà níbí middle. Èèyàn kan wà nísàlẹ̀, ó wá ń fọ́n igá yìí sí òun lára. Ó wá ń fọ́n sí lára. Ó ní òun wá wò pé èèyàn wo leléyìí, ó dẹ̀ dákun. Ó dẹ̀ dákun mọ́ fẹ́. Nínú àlá ló ti ń sọ bẹ́ẹ̀. Ó ní ó ṣà fún ní everywhere tó ń bá turn igá, tó ń bá wo wájú igá, tó ń bá wo ẹ̀yìn igá, everywhere excreta ló ń rí. Bẹ́ẹ̀ ni èèyàn kan dé bí aláàánú látòkè ló bẹ̀rẹ̀ sí ní fọ́n omi sí òun ní, ló bẹ̀rẹ̀ sí ní wash gbogbo kíní igá yìí, ló bẹ̀rẹ̀ sí ní wash ẹ̀ dànù. Ló ní, "À, ó mọ̀ ṣeun, ó mọ̀ ṣeun." Ló bẹ̀rẹ̀ sí ní wash ẹ̀ dànù fún òun. Èèyàn náà aláwẹ̀ ni, aládùá ni. Àmọ́ ó ní eléyìí, ó need láti tọ àwọn àgbà lọ, àwọn àlfá. Ó wá sọ́dọ̀ àwọn àlfá. Àwọn àlfá ní àlá tó dáa ni. Àmọ́ kó múra sí àdúà kí ore tó ń bọ̀ kó mọ́ gbà bò mí, kí ọwọ́ rẹ̀ tẹ ore pípé yẹn. Ó dẹ̀ ní àdúà, ó ní àwẹ̀ bó ṣe sọ. Kò pẹ́, kò pẹ́ ni a gbọ́ pé ó ní accident. So ìgbà tó ní accident tí a wá lọ kí, òun ló wá ń sọ wípé, ló wá ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wa pé owó kan, iṣẹ́ kan tó ń ṣe tí wọ́n ní kó wá gba owó yẹn, òun ló ń lọ gbà ibi tó ń tí ń bọ̀ ló ṣe l'accident. So that money, you understand? Owó yẹn wọ́n ti already san sí account ẹ̀, ó wá lọ withdraw ẹ̀ nínú ẹ̀ ló wá ń bọ̀ ló l'accident yẹn. Part of that money ló fi ṣe tọ́jú ara ẹ̀. Part of that money ló fi tọ́jú ara ẹ̀.
Tó bá jẹ́ pé Ọlọ́run ò fi hàn kọ́, kó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà sí i. Ó ṣe é ṣe kí kówó yẹn dé kẹ́mi ẹ̀ bọ̀. Ó ṣe é ṣe kẹ́mi ẹ̀ bọ̀. So atọ́nà ní fa ni àlá. Ẹ má jẹ́ ká máa sọ wípé tí àlá bá wò. Atọ́nà ni àlá. So on this note, ẹ jẹ́ ká sọ báyìí. Wọ́n ní tí èèyàn bá lálàá pé ó wà nínú Greenland, kí ni ìyẹn túmọ̀ sí? Tó bá di next week, a máa máa tú yẹn. Tó bá di next week tí mo bá padà wá, a máa máa tú yẹn. Àmọ́ ìwọ tó bá mọ ìtumọ̀ rẹ̀, dákun bá mi sọ sínú comment box. Màá wá wá síbi YouTube yìí, màá wá fún ẹ ní, màá wá upload ẹ. Èmi ó ti bèèrè lọ́wọ́ àwọn tó ń tọ́ èmi sọ́nà ní àlá yẹn pé èèyàn bá rẹ̀ nínú field green tí gbogbo ẹ wá so èso green green. Kí ni ìtumọ̀ yẹn? Ire o, ire o. This is On Point by Two, bringing my words life to you. Bye for now. We are helping each other. Tó bá wá di ní ọ̀la, tẹ́ bá wá rí On Point by Two, ẹ má sọ wípé kíní kan o. Alẹ́ ẹrẹbẹ, alẹ́ ẹrẹbẹ, Saturday ẹrẹbẹ. Bye for now.